Nígbà míì, mo máa ń wò pé ó dàbí ẹni pé a mọ iyì ojú ọjọ́ ta ní lọ́dọ̀ wa nílẹ̀ Yorùbá. Àwọn kan ni wọ́n pè mí sí fọ́nrán tẹ̀ ń wò yìí tí wọ́n sì ń béèrè pé ṣé oòrùn lè mú tó báyìí débi pé yóò máa yọ nǹkan lórí ilẹ̀. Mo wá ní kémi náà sáré sọ ìrírí mi nípa bí oòrùn ṣe lè lágbára débi pé ó lè yọ nǹkan lórí ilẹ̀. Ṣùgbọ́n kí n tó máa tẹ̀síwájú, mo fẹ́ pàkíyèsí ẹ̀ pé gbogbo àwọn fọ́nrán tí wọ́n tò papọ̀ nínú fọ́nrán yìí kì í ṣe pé gbogbo wọn náà ló ṣe jẹ́ pé oòrùn ló ń yọ nǹkan nínú wọn. Àwọn míì bẹ́ẹ̀ tó jẹ́ pé iná ló ti yọ àwọn nǹkan yẹn tẹ́lẹ̀ tí wọ́n kàn fi hàn wá bí ìgbà tó jẹ́ pé oòrùn ló yọ. Àwọn míì wà ńbẹ̀ tó jẹ́ pé bóyá ojú títì tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dà tán tí wọ́n dami sí ni wọ́n fi ń hàn wá tí ò ń ṣe wípé oòrùn ló yọ irú àwọn títì bẹ́ẹ̀. Ṣé oòrùn ti mú lámújù lójú tiyín náà rí? Ẹ fi tó mi létí lábala àríwísí, ìyẹn comment section. Oòrùn tí mo ṣalábàápàdé ní ìpínlẹ̀ Arizona ní orílẹ̀-èdè Amẹ́ríkà ń bí lọ́dún 2015, 2015, mi ì rírú ẹ̀ rí látijọ́ tí mo ti dáyé. Níbi tó oòrùn yẹn mú dé, èmi àti àwọn akẹgbẹ́ mi kan a fẹ́ kúrò lábẹ́ ilé ká máa lọ sínú ọkọ̀ akérò, ìyẹn bus. Kò sì sí ẹnì kankan nínú wa tí wọ́n bí dá láti yan fanda. Gbogbo wa eré burúkú la sá láti ibi abẹ́ ilé tá wà tá fi dé inú ọkọ̀ akérò tá ń lọ. Oòrùn yẹn ó mú débi pé látìgbà tí wọ́n ti bí mi nílẹ̀ Yorùbá, mi ì rí irú oòrùn bẹ́yẹn rí. Àníṣe nípínlẹ̀ Arizona ni mo ti kọ́kọ́ rí ọlọ́yẹ́, àbí ká pè ní amútutù, àbí ká pè ní afọ́yẹ́, báwọn yẹn ṣe ń dábàá rẹ̀. Mo sì ń padà bọ̀ wá sórí ìyẹn nígbà tí mo bá ti rí gbogbo nǹkan táwọn yẹn ti sọ. Ṣùgbọ́n ibẹ̀ ni mo ti kọ́kọ́ rí ẹ̀rọ ọlọ́yẹ́ tí ó jẹ́ pé ìta ni wọ́n gbé sí. Ṣé bínú ilé ni a mọ̀ pé a máa ń gbé ẹ̀rọ yẹn sí láti fi mú nǹkan tutù, láti fi mú afẹ́fẹ́ tutù nínú ilé. Ẹ̀hẹn, ibẹ̀ ni mo ti kọ́kọ́ rí tó jẹ́ pé ìta ni wọ́n gbé àwọn ẹ̀rọ ọlọ́yẹ́ yẹn ni wọ́n gbé sí tó ń fẹ́ sí àwọn èèyàn báyìí níbi tí wọ́n ti ń jẹun ní ilé oúnjẹ níta. Mi ì rírú ẹ̀ rí, ibẹ̀ ni mo ti kọ́kọ́ rí. Ṣé orí títì lè yọ́ látàrí ooru? Bẹ́ẹ̀ ni, orí títì lè yọ́ látàrí ooru oòrùn. Kódà ní ẹnu ọjọ́ mẹ́ta yìí, ìyẹn lóṣù keje ọdún 2025 tá a wà yìí, July 2025, orí títì kan yọ́ lórílẹ̀‐èdè United Kingdom látàrí ooru burúkú tí oòrùn ń fẹ́ lulẹ̀ ayé. Bákan náà, ṣé ó ṣeé ṣe kéèyàn ó fi ooru oòrùn kéèyàn máa fi dín ẹyin? Ẹ̀yẹn náà ṣeé ṣe. Àkọsílẹ̀ náà wà pé ọlọ́pàá kan lórílẹ̀‐èdè Australia ó fi ooru oòrùn ó fi dín ẹyin lórí ọkọ̀ rẹ̀. Irú ọkọ̀ tẹ́rí tó lóyún yẹn náà kì í ṣe pé gbogbo ara ọkọ̀ yẹn ló wú bẹ́bẹ́ yẹn. Ooru náà ló mú ọkọ̀ yẹn, ṣùgbọ́n àwọn ohun tó jẹ́ bí ọ̀dà tó jẹ́ bí ọlọ́ràá tí wọ́n fi kún ọkọ̀ yẹn, òun ló wú sókè tó lóyún bẹ́ẹ̀ ṣe ń wò yẹn. Ohun tí mo fẹ́ fàyọ nínú fọ́nrán yìí ni pé bẹ́ẹ̀ ni ó ṣeé ṣe kí oòrùn mú dé àyè kan tó jẹ́ pé ó lè máa yọ nǹkan lórí ilẹ̀. Ṣùgbọ́n mo fẹ́ ká mọ̀ pé kì í ṣe gbogbo fọ́nrán tí wọ́n tò pọ̀ nínú fọ́nrán tẹ́rí yẹn ló jẹ́ pé oòrùn ló yọ àwọn nǹkan tó wà nínú ẹ̀.